Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹ̀kú Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà bá padà dé pé ẹ máa rí ojú àlejò mi, ìránṣẹ́ Ọlọ́run tí àjọ máa tukọ̀ ètò tòní. Àwọn náà ní Ẹni Ọ̀wọ̀ Oyètọ́lá Oyètúndé. Bàbá, ẹ máa kú kalẹ̀.
Ah, ẹ kú ọjọ́ mẹ́ta.
Inú wa dùn láti gbà yín lálejò lórí ètò lónìí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí náà.
Ẹ bá kí gbogbo ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé pé wọ́n mọ̀ pé ọjọ́ ìsinmi o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún irú ètò bí eléyìí. A dẹ̀ kí gbogbo àwọn ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé tí wọ́n wà láti gbọ́ ètò ti àárọ̀ yìí. Mo gbàdúrà, oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi yín sílẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Ẹ ṣé.
Ẹ ṣeun púpọ̀, Ẹni Ọ̀wọ̀ Oyètọ́lá Oyètúndé. Lónìí tí a fẹ́ jọ máa pẹ̀kẹ́lù tá a fi Bíbélì tàn mọ́lẹ̀ sí ẹ̀ ń torí pípé ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi ní tó wà fún náà ni pé ńgbà àwọn èèyàn bá lọ ilé ìjọsìn, wọn bá tún wá darí dé ẹ̀ torí ọjọ́ ìsinmi náà la pè é, kí a lè kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, ká tiẹ̀ mọ́ ń tá a gbà gan, kí ni kí là ń pè ní ìrere gan, àti pé àwọn ọ̀rọ̀ míì máa ń ta kókó tó sì ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́, bí ìròyìn nìkan tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ tí òye ò sì yẹ lómìn, á wà fi Bíbélì, á máa fi tàn mọ́lẹ̀ sí irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀. Lónìí, àkòrí ń ta mú àtàfẹ́ ṣiṣẹ́ lé lórí ó ní pé àwòye àwò káàkiri, ọmọdé gan máa gbà mọ̀ pé nípa àwọn ìròyìn tá à ń gbọ́ nípa ìgbàgbọ́ àwọn bàbá wa, ìgbàgbọ́ ńgbà gbàgbọ́ dé, bó làwọn èèyàn ṣe gbàgbọ́ ńgbà náà, bó làwọn èèyàn ṣe gbàgbọ́ ní ìsìn. A wá rí wípé ìgbàgbọ́ ìsinsìnyí kò fẹ́ẹ̀ dàbí ti ìgbàgbọ́ ọ̀gbàanì. Ń ló wá mú àkòrí ọ̀hún wá wípé kí ló ṣokùnfà rẹ̀ gan, kí ló dé tí gbàgbọ́ táwọn èèyàn ò gbàgbọ́ bí àwọn tí gbàgbọ́ òde òní tí ò dàbí ìgbàgbọ́ gbàanì, tí gbàgbọ́ òde òní tí ò wá múná dóko bí ìgbàgbọ́ ìgbàanì, kí ló ṣokùnfà rẹ̀ gan? Ẹni tájọ máa pẹ̀kẹ́ lù lónìí. Àkọ́kọ́ náà, Ẹni Ọ̀wọ̀, ẹ tiẹ̀ jẹ́ nǹkan béèrè, kí là ń pè ní gbàgbọ́ gan?
A lè sọ pé ìgbàgbọ́ òun náà ni ohun tí èèyàn ní ìgbàgbọ́ nínú rẹ̀. Tí a bá ń sọ nípa ìgbàgbọ́, a rí wípé ẹ̀sìn Kìrìsìtẹ́nì òun nìkan kọ́ ni àwọn èèyàn gbàgbọ́ lénìí. A rí àwọn ẹ̀sìn Mùsùlùmí, a rí ẹ̀sìn àwọn Hindus, àwọn oríṣiríṣi àti àwọn ìlú òkèèrè mìíràn tí wọ́n ẹlòmíì òrìṣà láti inú ìdílé wọn ni wọ́n gbàgbọ́.
lóríṣiríṣiríṣiríṣi
Ṣùgbọ́n ohun tí èmi kàn fẹ́ ká mọ̀ lénìí ni pé tí a bá fi ojú inú wò ó, a rí wípé látètèkọ́ṣe, Bíbélì sọ nínú ìwé Jòhánù orí kìíní, tá a bá wò láti ẹsẹ̀ kìíní yẹn Látètèkọ́ṣe ni ọ̀rọ̀ ti wà.
wá síwájú, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ọlọ́rọ̀ wà pẹ̀lú Ọlọ́run.
Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run.
Ọlọ́run sì lọ̀rọ̀ náà.
Ọlọ́run fúnra yẹn gan-an Ní ọ̀rọ̀ yẹn.
ń lọ̀rọ̀.
So tí a bá dẹ̀ wò ó, wọ́n ní ọ̀rọ̀ yìí náà la fi dá ilé ayé.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ náà ló di ara.
Ló di ara tí
Òun ló wá kú lórí igi àgbélébùú, òun ló sì jíǹde lọ́jọ́ kẹta.
So kò dẹ̀ sọ ohunkóhun tí a dá lẹ́yìn ọ̀rọ̀ yìí.
lẹ́yìn ọ̀rọ̀ tí Bẹ́ẹ̀ ni.
So irú èmi báyìí, inú ìgbàgbọ́ Mùsùlùmí la bí mi sí. Ṣùgbọ́n Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́. Ìdí nìyẹn tí mi ò kí ń fẹ́ sọ nípa ẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni, àwa gan tí ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn lórí ètò yìí.
Mi ò kí ń fẹ́ sọ nípa ẹ̀sìn. So ṣùgbọ́n ohun tí èmi kàn fẹ́
Ẹni Ọ̀wọ̀, ìgbàgbọ́ tí mò ń béèrè yìí gan, ìgbàgbọ́ ti Kìrìsìtẹ́nì ni. Torí mò ń béèrè pé kí là ń pè ní gbàgbọ́ gan, kí ni Bíbélì pè ní gbàgbọ́ fún wa, ojúlówó gbàgbọ́ láàrin Kìrìsìtẹ́nì lónìí.
Ẹ ṣé. Ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì òun náà ni wípé Jésù Kristi ó kú fún gbogbo aráyé.
Bẹ́ẹ̀ni.
Bíbélì dẹ̀ sọ wípé ẹnikẹ́ni tí ó bá gba Jésù Kristi gbọ́ o, á ní ìyè
Bẹ́ẹ̀ni, ìyè àìnípẹ̀kun.
Mo sọ lẹ́ẹ̀kan, mo ní inú Mùsùlùmí la bí mi sí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nígbà tí Jésù bá ayé mi pàdé,
Oore ọ̀fẹ́ ńlá.
Ayé mi yí padà. Ọ̀nà mi yí padà. Ìṣe mi yí padà. Ìwà mi yí padà. Òun ni Jòhánù ṣe ń ké nínú Bíbélì wípé ẹ ronú, ẹ pìwàdà.
Ẹ pìwàdà. Ohun ẹni tí ń kígbe ní jùmọ̀nù.
Ẹ ẹ tún ọ̀nà yín ṣe.
Ẹ tú ọ̀nà yín ṣe.
Ẹ ronú, torí mo wò wípé látìgbà yẹn ìrírí mi yàtọ̀. Ìdí nìyí tí mo fi ń pariwo káàkiri gbogbo àgbáyé pé kò tún sí, gẹ́gẹ́ bí Jésù fúnra ẹ̀ ṣe sọ pé èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè.
Ìyè.
Kò sí ẹnikẹ́ni ọ̀dọ̀
tó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ rẹ̀.
So ìgbàgbọ́ tí à ń sọ lénìí, òun náà ni ìgbàgbọ́ nínú Jésù Kristi.
Nínú Jésù nìkan.
Nìkan. Torí pé ibẹ̀ ni a ti lè rí ọ̀nà àbáyọ. Ibẹ̀ pàápàá jùlọ tí a bá wò ó, mo sọ lẹ́ẹ̀kan pé ó ní ọ̀nà, òtítọ́
àti ìyè.
Tí a bá ti rí ìbáṣepọ̀ pẹ̀lú Jésù, tí a bá ti bá Jésù pàdé, nígbà tí mo bá Jésù pàdé, because èmi like máa lo experience, I used to like to use my personal experience.
Bẹ́ẹ̀ ni, ó sì dáa bẹ́ẹ̀.
So mo rí i pé nígbà tí mo bá Jésù pàdé, tẹ́lẹ̀ bí babaláwo ni mo tiẹ̀ fẹ́ lọ ṣe tẹ́lẹ̀. Bàbá mi ó jẹ́ àwọn tó a lè pè ní babaláwo, a lè pè lóníṣègùn. So mo fẹ́ tọpasẹ̀ tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù bá mi pàdé. Nígbà tí Jésù dẹ̀ ti bá mi pàdé, mo ti fi ìgbàgbọ́ mi sínú Jésù Kristi.
Nínú Jésù nìkan.
Bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ fẹ́ sọ fún yín ohun kan tí mo dìmú lè ní ni pé Jésù ní nítòótọ́, kì í ṣe pé bóyá tá a bá gbàgbọ́ nínú Jésù àní ní dojúkọ o.
Bẹ́ẹ̀ ni. Àwọn ní nínú ayé ẹ̀yin ò rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé.
A rí ìpọ́njú. mo ti
Nínú ìṣẹ́gun rẹ̀ là á ti ń rìn.
So ìṣẹ́gun nínú Jésù yẹn, tí ò bá jẹ́ ìṣẹ́gun nínú Jésù yẹn, mo mọ̀ pé àwọn agbára ayé wọn á ti borí mi lẹ́nu.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́run ṣeun.
So nígbà tí bàbá mi tí mò ń sọ yìí, ẹ má bínú pé torí àkókò wa, mo ń wò pé bàbá yẹn, ohun tí mo fẹ́ tọpasẹ̀ lé lórí, ó ní agbára kan gbà yẹn tí wọ́n ń pè ní àṣẹ. Mi ò mọ̀ pé ó ń tiẹ̀ ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo kàn déédéé ń tú ilé lọ́jọ́ yẹn, lábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀, lábẹ́ ibùsùn ẹ̀ ni mo kàn ti rí kinní yẹn bí òwò báyìí. Kí ló wà ń bí? Wọ́n sọ aṣọ pupa mọ́ mo ṣá. Bàbá ẹ̀ ti máa sọ fún mi pé ìwọ ọmọ ẹ, má jẹ́ kí n ta ẹ́ láṣẹ. Ẹ má bínú olóòtú, má jẹ́ kí n ta ẹ́ láṣẹ, má jẹ́ kí n ta àṣẹ bàbá
àṣẹ tí bàbá ó ní, bàbá yìí náà ní kinní lọ́wọ́.
Kí ni mo fẹ́ mú jáde ni pé ibi tí mo ti mọ̀ pé inú Jésù nìkan ni agbára wà.
Níbẹ̀ nìkan làṣẹ wà.
Tí a bá ti ń lọ sí ìrìn àjò, bàbá yìí ó ti ní nǹkan tó máa ṣe sí mi lára. Tí bá ti gbé báàgì ẹ̀, á ní nǹkan tá a fi sí mi lórí ká má bàa ní ìjàmbá mọ́tò lọ́nà.
Lójú ọ̀nà, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Yorùbá ní ká má fi wèrè pé Ọlọ́run. Ọjọ́ kan nígbà tí mo gbàgbọ́, lẹ̀mí Ọlọ́run jẹ́ kí n mọ gbogbo àṣírí yìí o, pé bí Ọlọ́run sọ fún Joshua, tó Joshua sọ fún àwọn ènìyàn rẹ̀ pé lónìí o, ẹ mọ ẹni tí ẹ̀yin yóò sìn o. Ṣé òrìṣà bàbá yín yẹn lẹ fẹ́ padà sí Ọlọ́run lẹ máa tẹ̀lé?
sọ́dọ̀ ẹ̀ ní àbọ̀ èmi Ọlọ́run lẹ tẹ̀lé Bó ṣe tèmi àti ilé mi o, tí Olúwa làwa ó ṣe làá máa sìn.
tí Olúwa la Nígbà tí Ọlọ́run Jésù gba ayé mi, ṣe wá rí òye yìí. Tá a bá ti lọ sí ìrìn àjò, bàbá yìí ó ti níṣẹ́ tó máa ṣe fún mi. Ṣùgbọ́n lọ́jọ́ kan, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé ká má fi wèrè pé Ọlọ́run, a kàn fẹ́ lọ wo, ó dàbí nílùú Oǹdó bí ní Yàbá, téèyàn fẹ́ cross, ó ní site kan, ó nílẹ̀ kan síbẹ̀. Èmi àtàbúrò mi àtẹ̀lé, àṣìṣe tán nínú site yẹn, à ń padà bọ̀ ńlé. Nígbà tá à ń padà bọ̀ ńlé, àbúrò mi ló tẹ̀lé wọn, èmi gbàgbọ́ mi lọ. Ìgbà tí mo máa délé, ó ní, "Ah, bàbá mà ti ní accident. Kí ló ṣẹlẹ̀?" Bàbá ti ọkọ̀ kọlù bàbá nígbà tó fẹ́
ní tó fẹ́ fóònù.
A gbé lọ sí General Hospital nílé Ifẹ̀. So after 3 days, nígbà tó máa dọjọ́ kẹta, bàbá ti lọ.
Ó fi ilé ayé lọ.
Now, nígbà tí mo gbàgbọ́, mo wá rí i pé kí ni bàbá yìí dẹ̀ rò ní pé òun ti rò pé nígbà téèyàn bá ń travel nìkan lèèyàn lè l'accident. Ṣùgbọ́n this time around, àkókò ìbáyìí, a kàn fẹ́ fo títì ká lọ mú nǹkan ní ilẹ̀ ẹni. Òun ni ó ṣe dájú pé ààbò Jésù nìkan, kéèyàn nígbàgbọ́ nínú orúkọ yìí, òun ló ṣe pàtàkì nínú ayé ènìyàn.
Ló dájú.
Torí ká ní pé ó nígbàgbọ́ ńgbà yẹn, kò sígbà tí ewu ò sí, kò síbi tí ewu ò sí.
Tí ewu ò sí, bẹ́ẹ̀ ni.
Ewu wà nílé, ewu wà lóko.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ohun tó ń ṣe ni pé tóun bá ti fẹ́ rìnrìn àjò nìkan, tí mo ti gbé báàgì ẹ̀, á ṣe tara mi, á ṣe tiẹ̀, á mi kíní yẹn sí mi lórí, á rò pé gbà yẹn nìkan ni kú lè wà nípasẹ̀ ìjàmbá mọ́tò. Ṣùgbọ́n ó possible kó jẹ́ ẹni tó bá ṣe náà sọ pé mọ́tò ní pa ẹ̀ tó bá ti lọ sí, ṣùgbọ́n this time around, mọ́tò yẹn náà ló pa nígbà tí a ò tiẹ̀ travel rárá. So kí ni nǹkan tí mò ń gbìyànjú láti sọ lóòtú? Ó ní pé lénìí ó dùn mí Torí ìgbàgbọ́ táwọn èèyàn ní kì í ṣe ìgbàgbọ́ tó múnádóko.
Ibi tí mò ń bọ̀ gan náà nù.
Ẹ ṣé.
Ẹni ọ̀wọ̀.
Ẹ sà.
Ẹ ti ṣàlàyé ní tí gbàgbọ́ jẹ́ fún wa pé ìgbàgbọ́ yìí ó nínú Kristi Jésù nìkan ni.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀lì ti là kalẹ̀ fún wa nínú ìwé ìrere Jòhánù bákan náà, Jésù Olúwa olùgbàlà wa gan náà ló tiẹ̀ pé èmi lọ́yọ̀ ọ̀nà òtítọ́ àti ìyè.
Àti ìyè,
Kò sẹ́nikẹ́ni tó lè wá sọ́dọ̀ bàbá o. Ọlọ́run tí gbogbo àgbáyé sọ pé mo lọ́lọ́run, mo mọ Ọlọ́run, mo kò sẹ́ni tó lè dọ́dọ̀ ẹ̀ bí kò ṣe nípasẹ̀ Jésù ọmọ bíbí kan ṣoṣo rẹ̀. Eléyìí gan sì ni ìgbàgbọ́ lórí ìjẹ́wọ́ wípé òun ni ọmọ Ọlọ́run. Gẹ́gẹ́ bí ó ti sọ fún Pétérù pé ta lẹ fi mí pè, tí Pétérù sọ pé ìwọ lọmọ Ọlọ́run, lórí ìjẹ́wọ́ yìí bẹ́ẹ̀ lèmi ó kọ́ ìjọ mi o, torí pé ó sọ pé òun lọmọ Ọlọ́run.
Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ibi tẹ́ sọ yẹn, ó bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ pé Jésù ní, "Ah, ó ti pẹ́ tí mo tiẹ̀ ti ń bá yín rìn bọ̀, tálẹ̀ tiẹ̀ ń fi mí pè gan?"
Kí làwọn èèyàn fi mí pè? Àwọn kan ní
Àwọn kan ní wòlíì Elijah, wòlíì
Ó dá, ẹ fi tàwọn èèyàn lẹ̀, ẹ̀yin tẹ̀ ń bá mi rìn, kí lẹ fi mí pè gan-an?
Pétérù nìkan ló dáhùn.
Ló dáhùn ìdáhùn bẹ́ẹ̀ ni. Lórí ìjẹ́wọ́ ọ̀hún àti wàá gbọ́ pé ìgbàgbọ́ wa ó ní ṣe pẹ̀lú ikú àtàjíǹde Jésù. Ẹni tí ó bá sọ pé òun onígbàgbọ́ gbọ́dọ̀ gba Jésù pé òun lọ́mọ Ọlọ́run.
Ọlọ́run.
Ó gbọ́dọ̀ gbàgbọ́ pé ó wá sáyé nítorí òun, ó kú lórí igi àgbélébùú, ó sì jíǹde lọ́jọ́ kẹta. Ó gbọ́dọ̀ gbàgbọ́ nínú ìpadàbọ̀ rẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì, pé ó ń padà bọ̀ wá káwọn àyànfẹ́ sókè.
Lọ́jọ́ kẹta. Lẹ́ẹ̀kejì.
Ẹ ti ṣàlàyé fún wa bẹ́ẹ̀. Ní ìsinyìí, a wá wò pé ìgbàgbọ́ táwọn kan táwọn bàbá wa nínú ìgbàgbọ́, kó tó di pé àwa yìí dáyé, kó tó di pé àwa yìí náà gbọ́njú mọ́ ìgbàgbọ́, nínú tá a kà nínú ìwé mímọ́ àtàwọn àtàn tá a bá lọ́wọ́ àwọn bàbá tá a rí kà nípa àwọn tí wọ́n ṣègbàgbọ́ ṣáájú wa, a rí wípé ìgbàgbọ́ wọn ó ń fẹ́ ó múnádóko ju tá à ń rí yìí, pé tó bá jẹ́ pé bí àwọn yìí ń ṣe ṣègbàgbọ́, pé bá a ṣe ń ṣègbàgbọ́ yìí, ìgbàgbọ́ tá a rí ní ìsìn, ká jẹ́ pé bẹ́ẹ̀ náà ṣe ń ṣe ni, á jẹ́ wípé ṣé ó ṣeé ṣe ká wá máa rí irú àkọsílẹ̀ tá a rí kan pa wọn pé nípa ìgbàgbọ́ Ábúráhámù bọ́lọ́run rìn, nípa ìgbàgbọ́ ni àwọn àgbà ní ẹ̀rí rere ní Énọ́kù bọ́lọ́run rìn tó a ṣí nípò padà. Ṣé irú ìgbàgbọ́ tó wà níta ìta rí, ṣé òun náà ní Énọ́kù rí? Bó kí ló dé tí ìgbàgbọ́ ìsinsìnyí ò fi dàbí tìgbà ni?
Ẹ ṣe, olóòtú. Ìpèníjà ńlá lélẹ̀ ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí o. Ìpèníjà fún ọmọ Ọlọ́run, fún Kristẹni. Ó ṣe mí láàánú lénìí. Nítòótọ́ a ti gbọ́ orúkọ àwọn ènìyàn Ọlọ́run, àwọn bíi Babalọ́lá, àwọn oríṣiríṣi àwọn ìránṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ti lò. Síbẹ̀ Ọlọ́run kan lánàá, Bíbélì sọ nínú ìwé Hébérù orí Ẹsẹ̀ kẹjọ pé
Bẹ́ẹ̀ni. Orí 13 ẹsẹ̀ kẹjọ. Mo ní Jésù Kristi ọ̀kan náà lónìí àti títí ayérayé.
lánàá, Ó ṣe mí láàánú lé nítorí pé kí ló ń fà á? Òun náà ni pé àwọn èèyàn ò fi ìgbàgbọ́ wọn sínú Jésù mọ́, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Tí ẹ bá wò ó nígbà yẹn náà, láyé nínú ìwé májẹ̀mú láéláé, ǹjẹ́ mọ̀ pé ó dé stage kan, àwọn èèyàn wọ́n kọ Ọlọ́run sílẹ̀? Ẹ jẹ́ mo tiẹ̀ fẹ́ ká wo ọ̀rọ̀ Ọlọ́run kan. Ẹ jẹ́ ká wo ìwé Ọba Kejì. Mo fẹ́ ká wo arákùnrin kan ní ìṣẹ́jú bíi
Ìwé Ọba Kejì.
Ìwé Ọba Kejì, orí kìíní.
Orí kìíní.
Orí kìíní.
Ẹsẹ̀ kélòó?
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ bíi ìkíní yẹn náà ni ká ti wò. Ẹ jẹ́ ká wò láti ẹsẹ̀ kìíní.
Nígbà náà ni Móábù sọ̀tẹ̀ sí Ísírẹ́lì lẹ́yìn ikú Ahabu. Ẹsẹ̀ kejì. Ahasiah sì ṣubú láàrin fèrèsé ọlọ́nà kan ní iyàrá òkè rẹ̀ tí ó wà ní Samaria. Ó sì ṣàìsàn, ó sì rán àwọn oníṣẹ́, ó sì wí fún wọn pé, ẹ lọ, ẹ béèrè lọ́wọ́ Báṣébúbù òrìṣà Ekroni bí èmi ó là nínú àìsàn yìí. Ẹsẹ̀ kẹta. Ṣùgbọ́n áńgẹ́lì Olúwa wí fún Èlíjà ará Tisbi pé, dìde, gòkè lọ pàdé àwọn oníṣẹ́ ọba Samaria, kí ó sì wí fún wọn pé, kò ṣe pé nítorí tí kò sí Ọlọ́run ní Ísírẹ́lì ni ẹ̀yin fi ń lọ béèrè lọ́wọ́ Báṣébúbù òrìṣà Ekroni.
Wí fún wọn pé Ẹ ṣé. Ọkùnrin ìyọba yìí, ohun tó ṣẹlẹ̀ sí ó lè ṣẹlẹ̀ sí anybody at any time. Ẹnikẹ́ni Ló lè ṣàìsàn.
ló lè ṣàìsàn.
Ẹnikẹ́ni ló lè l'accident. Ẹnikẹ́ni ní wàhálà lè dé bá. Jésù gan sọ ní ayé bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan pé a ó rí pọ́njú o, ṣùgbọ́n ẹ tújú ká. Ẹ tújú ká. Mo ti ṣẹ́gun ayé tó sọ ni pé kò sí orúkọ mìíràn tó lè ṣẹ́gun ayé fún ẹ.
tó lè Ṣẹ́gun rárá, bẹ́ẹ̀ ni.
Ọkùnrin yìí ó jábọ́, ẹ mọ̀ bí tó ti ń ṣe lórí òkè ẹ̀. Kò sí nǹkan tí ó lè yọ ọ̀yàn ṣubú anytime.
Lójú fèrèsé. Kò sẹ́ni tí ò lè l'accident.
Kò sẹ́ni tí ò lè l'accident. Bó ṣe ṣubú yẹn, torí wípé òrìṣà Bẹ́sẹ̀bù yìí ó ti jẹ́ Òun ló rò pé ó ń gbà òun láti bẹ̀rẹ̀ ayé ẹ̀. Ọlọ́run dẹ̀, Ọlọ́run á fọwọ́ lérán máa wù ẹ́ bí eléyìí títí tí àwọn ọmọ Ísírẹ́lì tí Ọlọ́run fi sọ pé ẹ wo Elijah, tí Elijah fi sọ pé lónìí lẹ máa mọ Ọlọ́run tó ń rọ òjò fún yín. Gbogbo wọn padà lẹ́yìn Ọlọ́run, wọ́n bẹ̀rẹ̀ bí ṣe Báálì,
Bí ṣe Báálì ni, bí ṣe Ọlọ́run lónìí là á mọ̀.
Ọkùnrin yìí tí a kà tí ẹ kà fún wa yìí, Àzáyà, bó ṣe jábọ̀, ó kàn rán ìránṣẹ́ mẹ́sẹ̀njà ẹ̀ lọ, bá mi lọ wò lọ sọ́dọ̀ òrìṣà mi bóyá máa yè.
Bí ṣe gbogbo òrìṣà Ékrónì.
Níbi tó ti ń lọ Bẹ́ẹ̀ ni Ọlọ́run ti rán Elijah sí lọ pàdé ọkùnrin yìí, òní lọ́jọ́ ẹ̀ pé.
Kò fọ̀rọ̀ ẹ̀tọ́ lọ́run.
Kò fọ̀rọ̀ ẹ̀tọ́ lọ́run lọ. Òní lọ́jọ́ ẹ̀ pé o. Mo ti ní sùúrù tí mò ń wò ẹ mọ̀, at times ẹlòmíà rò pé agbára ló ń fi wà. Gbogbo àfi akọ Ọlọ́run sílẹ̀ a ṣe. Ọlọ́run ó fún ọ ní orí ọ̀fẹ́ ni láti lè ronú pìwàdà. Ẹ wo nǹkan tá a sọ lẹ́ẹ̀kan pé Jòhánù, ká ronú pa ìwàdà. So ọkùnrin yìí, Elijah lọ pàdé ìránṣẹ́ lọ́nà. Ṣé kò wá sí Ọlọ́run ní Ísírẹ́lì mọ́ ni? Is there no other
Tó fi jẹ́ pọ́dọ̀ òrìṣà ló kù tó wá lọ.
Ṣé kò sọ Ọlọ́run ní Ísírẹ́lì mọ́? Ìpè ni mo dẹ̀ ń sọ fún àwọn ènìyàn lénìí, torí àwọn kan wà lénìí, ibi tí wọ́n fi gbàgbọ́ wọn sí inú kándù ni, ibi tí wọ́n fi gbàgbọ́ wọn sí inú handkerchief ni. Mi sọ pé bóyá láti lo àwọn nǹkan èlò, omi, mo máa ń lo omi fún ènìyàn láti gbàdúrà, ṣùgbọ́n Òróró àyè mo máa ń lò ó.
Bí òróró. Ṣùgbọ́n kì í wá ṣe pé kó wá jẹ́ pé inú rẹ̀ láwàá fìgbàgbọ́ wa sí.
Ẹ wo Jésù Kristi nígbà tí ní Kánà àti Gálílì, nígbà tí ọtí tán, ó dẹ̀ ní kán gbé omi, kán gbé kólóbó, kán dọ̀rọ̀ mi sínú ẹ̀.
Kán gbé omi, ẹ sáà fún wọn lómi. Ẹ sì rẹ sáà fún wọn kán máa mú.
Àwa náà la represent, ó ràn wá lénìí. So tí ìgbàgbọ́ wa, even kò sí nǹkan tó lè gbàdúrà.
Kò sí ní tó lè gbàdúrà sí.
Mo rí ní Oǹdó yìí, ọ̀rọ̀ Ọlọ́run ibi tó lágbára dé, nígbà tó ń ṣe ọdún moko, Bíbélì yìí làwọn obìnrin gbé nígbà yẹn. Mo gbọ́ ìtàn yẹn lẹ́nu ìyá kan. Wọ́n gbé Bíbélì yìí, àwọn tó ń pe ọfọ̀, tó ń pe gbogbo àyájọ́, wọ́n gbé Bíbélì yìí, wọ́n gbé sí wọn.
Àwọn olórìṣà,
Ǹjẹ́ mọ̀ pé gbogbo ọfọ̀ àtàyájọ́ yẹn ò sí nǹkan kan tó ṣe nínú ayé wọn àwọn yẹn? Nígbà tó máa di ọdún kejì tó fẹ́ ṣe ọdún moko, gbogbo àwọn tó participate, tó lọ́wọ́ sí àwọn tó ń ṣe àyájọ́, tó ń ṣe, tó ń ṣépèlé àwọn ọmọ, gbogbo wọn, kò sí kan tó bá wọn sọdún yẹn ní following year.
Tó ń gbọ́
So kò sí àdúrà tí èèyàn bá ti agbára wà nínú ayé o. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn. Jésù ní gbogbo agbára láyé ọwọ́ mi ló wà.
àti lọ́run láti fi fún bẹ́ẹ̀ ni.
Agbára wà nínú ayé nítòótọ́ o, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé lénìí nǹkan tó ń
òpin ìbẹ̀rẹ̀ agbára àti òpin agbára, ọwọ́ Jésù ló wà.
Jésù ní.
Bí agbára ti pọ̀ tó láyé.
Ọwọ́ Jésù ni. So inú wa bí kí ló dé tí tó jẹ́ pé mo ti ń wò ẹ́ láti ọjọ́ yìí, ó tiẹ̀ ṣe pé orúkọ mi lọ́jọ́ kan.
Ọ̀dọ̀ òrìṣà ló kù. Ọlọ́run tó dóríṣà, tó dáwọ́, tó dóríṣà, tó dá gbogbo ẹ̀ ó
Tó dá gbogbo ẹ̀. Òun sin ó fi aṣẹ̀dá sílẹ̀, òun sin ohun tí a dá. Ó wá sọ fún un pé orí bẹ́ẹ̀dì tó dẹ̀ wá yẹn, ò ní kúrò ńbẹ̀. Ha! Nígbà táwọn ìránṣẹ́ lọ jíṣẹ́ fún ọba, ọba ní ta ni, ta ló rán yín nínú iṣẹ́ yìí? Wọ́n ní ọkùnrin kan tó ṣo wá sọ bí gádù. Ó ti mọ̀ pé Elijah ni.
Èlíjà níbẹ̀ ni.
Inú bí ọba yẹn, ó ní ó yan àwọn sójà ẹ̀, àwọn àmì ẹ̀, ó yá, ẹ lọ bá.
Ẹ lọ bá, ẹ lọ
Kan tó dọ́dọ̀ Elijah.
Bí èmi bá ṣe ènìyàn Ọlọ́run.
Bí bá ṣe ènìyàn Ọlọ́run, kí iná Àti wá àná batch kejì tún lọ.
Kí iná sọ̀kalẹ̀ àti wá àtàdọ́ta rẹ̀.
Tí nígbà tó di batch kẹta, ẹni tó lead wọn, fọgbọ́n sọ̀rọ̀ ara ẹ̀.
Ìyẹn wá fọgbọ́n sọ̀rọ̀ ara ẹ̀. Bàbá rán níṣẹ́ ẹrú.
Nírú àkókò yẹn, Ọlọ́run tún expect kí ọkùnrin kó sì ronúpìwàdà lórí ibùsùn ẹ̀.
Àá fi tọmọ jẹ.
Ó rán ìkíní, kò ronúpìwàdà. Ó rán kejì, kò ronúpìwàdà.
Ó rán ìkejì.
Ó rán ìkẹta.
Ṣé ìyún gan ni solution? Ń mọ̀ bá sọ pé ṣé ò sọ Ọlọ́run ní Ísírẹ́lì mọ́ ni?
Ísírẹ́lì mọ́ ni.
Ọlọ́run òun gan sì fẹ́ràn rẹ̀ ni.
Ó fẹ́ràn ẹni sà.
Ó ń pè é ìpè ìrònúpìwàdà ni kó lè yí padà sọ́dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá ka gidi borí.
Bẹ́ẹ̀ ni, tá bá rí ẹlòmí, tá bá rí àwọn ènìyàn lénìí tó jẹ́ pé wọ́n sì ní ìgbàgbọ́ sí Ìbọ̀rìṣà, tí wọ́n ní ìgbàgbọ́ sí ká lọ máa ṣe orò, wọ́n ní ìgbàgbọ́ sí ká lọ máa ṣe ìmọ̀lẹ̀, ká lọ máa ju ọ̀nà ẹgbẹ́ burúkú, ẹgbẹ́ tó lè sọ níta pé ẹgbẹ́ tí mo ṣe lélẹ́yìí Ẹgbẹ́ òkùnkùn.
ìbọ̀rìṣà. Pé ẹgbẹ́ ló ń ṣe rèé.
Tó o bá kúrò nínú ayé yìí, ẹni tẹ́nìyàn bá ń sìn ló ń jí ọ̀gá ẹ̀. Tó o bá kúrò nínú ayé yìí, ọ̀run àpáàdì ènìyàn á parí ẹ̀ sí. O lè máa ta ẹ̀jẹ̀ sílẹ̀, kó máa lu ẹ̀jẹ̀ fún ètùtù, kó máa ṣe ètùtù, kó máa ṣe àwọn nǹkan bẹ́ẹ̀, kó máa sin Ọlọ́run, kó wá sọ pé mo dẹ̀ fẹ́ ká mọ̀. Kò sí nǹkan tá a fẹ́ sọ lẹ́yìn. There is nothing we can do against the word of God. Ọlọ́run fúnra ẹ̀ ní ọ̀rọ̀ yìí. So At the end, ní parí ayé ènìyàn, èèyàn máa parí ayé ẹ̀ síbì kan. Ẹni tó bá dẹ̀ jọ àwa, Jésù ní ẹni tó bá ti jí mi nínú ayé yìí, òun náà So ẹni téèyàn bá jọ wọ ayé ẹ̀ fún níbí tó fẹ́ máa sìn, nígbà tó bá kú, aníkú tẹ́dẹ̀ ń sọ ìsà.
Ló wàá ti jú ẹ̀ wájú àwọn áńgẹ́lì bàbá. It's inevitable.
Kò inevitable sà, kò sẹ́ni tó, you cannot. Ó tiẹ̀ wá lọ lo oògùn pé ò ní kú mọ́, ọjọ́ kan náà wàá ṣàkú.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ kan ni mọ́ lọ mọ́ lọ.
Ọjọ́ kan ni mọ́ lọ mọ́ lọ. So So wàá bá ẹlẹ́dàá ìpàdé.
Àbí?
So ohun tí mò ń gbìyànjú láti sọ ni pé lẹ́ni bàbá, a ó rí wípé
Torí ìgbàgbọ́ òun gan kí lónìí, kí ló dé tí ìgbàgbọ́ òun wà fi wá dàbí tàtijọ́?
Ìdí tó fà náà ni pé àwọn ènìyàn wa, tí ẹ bá ń sọ̀rọ̀ nípa àwọn bàbá látà ń sọ yìí, àwọn ènìyàn àdúrà ni sà.
Àwọn tán fàyè wọn jìn.
Mo sọ lẹ́ẹ̀kan, mo ní agbára wà nú ayé. Èmi fúnra mi mo ṣe wà yìí, mo ń wá agbára. Agbára tí mo ń wá, agbára Ọlọ́run ni. Ah, ah. Ayé tó bá lágbára, ò ní struggle lọ títí, ò ní láti máa kó o pàṣẹ.
Èèyàn ní làkàkà.
Kó dẹ̀ máa bẹ́ẹ̀ ni àdúrà ni. Jésù wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Pétérù, ha, ó ń sùn. Ó wá lẹ́ẹ̀kínní, Pétérù ń sùn. Ó wá lẹ́ẹ̀kejì, Pétérù ń sùn. Ó tún wá lẹ́ẹ̀kejì, ah, Pétérù, ah, ṣọ́ ara ẹ̀ kó má bàa bọ́ sínú ìdàwò. Agbára wà nú ayé, ṣùgbọ́n mo sọ lẹ́ẹ̀kan, mo ní gbogbo agbára láyé àti lọ́run Àdúrà ní sà.
ọwọ́ Jésù ló wà.
Gbọ́n bàbá látà ń sọ ìtẹ́ bá ń sọ bàbá Ọbádáre, bàbá kan sọ, àwọn èèyàn àti bóyá ti wò ní fọ́nrán wa. Bàbá yẹn, gbogbo ìṣòro tó ní, ó ti bí pé kó lọ para ẹ̀. Nígbà tó lọ sí ọ̀dọ̀ bàbá Ọbádáre, bàbá Ọbádáre ó ṣàlàyé gbogbo, ó tó gbogbo ẹ̀ tán pátá. Nígbà tí bàbá máa gbàdúrà, àdúrà bàbá ò jù ìṣẹ́jú 2 o. Arákùnrin yìí ní, "Bàbá, ṣe ti gbàdúrà tán nìyẹn sà? Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí mo ti ń tò létí látàárọ̀ sà, ṣé kò jù yẹn lọ?" Ọ̀tán pè lágbára nìyẹn sà. Nígbà tí arákùnrin fi máa délé, gbogbo nǹkan tó rò pé ó ti dì mọ́ àwọn lọ́rùn, Ọlọ́run bẹ̀rẹ̀ sí yanjú ẹ̀. Irú agbára tá à ń gbà tá à ń sọ nìyẹn. Kì í ṣe ká máa wá agbára lọ sínú òkùnkùn. Àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn lé ní báyìí, wọ́n á wá agbára lọ sínú igbó.
Ẹ jẹ́ n sáré béèrè yún ẹni ọ̀wọ̀ tó náà ti ń pè wá ní agbára àkókò wa, ó dàbí pé ìṣẹ́jú 2 ló kù ń ta á lò.
Yes, sir. Yes, sir.
Ń bí ẹ bọ́rọ̀ dé, ẹ náwọn èèyàn wá agbára káàkiri, lọ sínú ayé, lọ sínú òkùnkùn. Mo wá ṣàkíyèsí, mo rí wípé àwọn wòlíì èké pọ̀ lónìí.
Bẹ́ẹ̀ni.
Kí ló fà á? Àti wípé bí àsọtẹ́lẹ̀ dẹ̀ ṣe tí wá wà tó, tí Jésù Olùgbàlà náà ti sọ ń pa rẹ̀ pé wòlíì èké yóò dìde níkẹyìn ọjọ́, bẹ́ẹ̀ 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 lọ, tí à ń sì ń kà á, táwọn oníwàásù ń wàásù rẹ̀, tí à ń kẹ́kọ̀ọ́ rẹ̀ lójoojúmọ́, síbẹ̀ àwọn èèyàn sì ń bọ́ sọ́wọ́ àwọn wòlíì èké yìí. Kí ló fà á gan?
Ẹ bàbá, bó ṣe wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísìnyí,
Ń bẹ ní ìsinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí.
Ẹ ti sọ lẹ́ẹ̀kan, ẹni Jésù ti sọ pé àwọn wòlíì èké á dìde. Wòlíì èké wà tó de level pé Elijah nìkan ló kù, ṣùgbọ́n kò mọ̀ pé Ọlọ́run ti fi àwọn wòlíì míì pamọ́.
Ọlọ́run ti fi àwọn
Ó rò pé òun nìkan torí gbogbo wọn ti padà lẹ́yìn Ọlọ́run.
ó rò pé òun nìkan ló ń kù ẹ.
Téèyàn bá ti padà lẹ́yìn Ọlọ́run sà, wọ́n ní omi tó bá gbàgbé orísun ẹ̀, á gbẹ dànù.
àgbẹ̀.
Téèyàn bá ti gbàgbé Ọlọ́run ẹ̀, téèyàn bá ti gbàgbé Jésù, ó ní ìṣẹ̀dá, ó ní àṣẹ̀dá. Lẹ́ni ohun tó ń fà á, ó ní wípé a rí pé àwọn wọ̀nyí, wọn kì í ṣe ẹni tí Ọlọ́run pè. Àwọn fẹ́ tan ọ̀pọ̀lọpọ̀ jẹ ni. Even Jésù sọ pé wọ́n á tan àwọn àyànfẹ́ jẹ, pàápàá tí àyànfẹ́ ò bá ṣọ́ra. Ká tó máa di pé àtòrí àkókò wa, ọkùnrin kan wà nínú ìwé Act of Apostles, iṣẹ́ àwọn apostoli, orí 8, tí ẹ bá wò láti ẹsẹ̀ 5. Nígbà tí gbogbo ìlú yẹn, Simon náà porúkọ ẹ̀, gbogbo wọn ti tẹríba fún tán.
Oṣó, Símónì Oṣó.
Oṣó, Símónì Oṣó, gbogbo wọn ti tẹríba fún tán.
Ìgbà tí Philip ṣẹ̀ tó wá mú ìrere ojúlówó rere dé, lójú wọn ṣẹ̀ tó là.
Tó mú ìrere wá. Irú ẹ̀ wà nílùú wa káàkiri o. Ẹ rí àwọn ìjọ míì lé ní báyìí, ẹ rò pé agbára Ọlọ́run ni wọ́n ń lò. Ẹlòmíì ó lọ wẹjú, ẹlòmíì lọ wẹ ọṣẹ kó máa fi ríran.
Ó dáa, ẹni ọ̀wọ̀, wọ́n ti ń pè wá nílé agbára.
Yes, sir.
Inú mi sínú bá ṣe ń sọ yìí, láàrin ààbọ̀ ìṣẹ́jú, kí wá lọ́nà àbáyọ láti má bọ́ sọ́wọ́ àwọn wòlíì èké yìí, àbáwọn tán ti bọ́ sí wọn lọ́wọ́, bóun náà ṣe lè
Ọ̀nà àbáyọ náà ni sà, ọ̀nà àbáyọ ni pé kí á ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Jésù Kristi, ká má dẹ̀ mú ọ̀nà mìíràn mọ́, ká dẹ̀ jẹ́ aládùúrà. Tó bá ti ní Jésù, Jésù gan ò fàdúrà ṣeré. Ẹ́ wọ́n ní ó bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà, Ó dẹ̀ sọ pé ẹ máa gbàdúrà Láìsàárẹ̀.
Ó sì parí ẹ̀ sínú àdúrà. láì sinmi àti láì ṣàárẹ̀.
Ó gba ọgbọ́n o, torí ọ̀pọ̀lọpọ̀ lé ní báyìí wọ́n ti tàn jẹ pẹ̀lú ọ̀dàdúrà. Ẹlòmíì lọ sórí òkè, orí pọ̀lú mi sọ pé orí òkè ò dára o, orí òkè lọ́lọ́run ń gbé, kìnnì kan kìnnì kan. Wọ́n á bẹ̀rẹ̀ sí nígbà tó bá tún dórí òkè, ìṣòro tí ò tiẹ̀ sí láyé ẹ̀, á tún bá oríṣiríṣi, wọ́n ti tan kándù oríṣiríṣi tó tún tẹ̀ mọ́lẹ̀, á tún bá pàdé. Ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú Jésù Kristi, good relationship, òun nìkan ló lè gbà wá o. Tí a bá ní good relationship, wọ́n á tàn wá jẹ sà. Nígbà tí ènìyàn sọ fún ẹ pé Ọlọ́run sọ báyìí, ìwọ fúnra ẹ ò mọ ìpinnu Ọlọ́run fún ayé ẹ. Téèyàn bá ti mọ ìpinnu Ọlọ́run fún ayé ẹ, àti tàn jẹ á pẹ́. Whereas Ọlọ́run ní àwọn ẹ̀bùn tó fún àwọn ọmọ rẹ̀. Wọ́n pe kíní kan ní discerning spirit. Ẹnìkan lè déédéé wá tẹ̀ ẹ́ nítorí Ọlọ́run
Ìmọ̀ àyà.
Ẹnìkan sọ fún ẹ báyìí pé wọ́n rí pósí níwájú ẹ. Ah, ah, níbo ló ti rí nínú Bíbélì?
Ìyẹn ṣe tèmi.
Ìyẹn ṣe tiẹ̀.
Ngbà mo wò ó fín dáadáa, mo rí i pé ikú kì í ṣe tèmi, pósí kì í ṣe.
So ìbáṣepọ̀ tó dára, tó dán mọ́rán pẹ̀lú Jésù Kristi ó ní ọ̀nà àbáyọ.
Ń lọ́nà àbáyọ. Ẹ ṣé púpọ̀, ẹni ọ̀wọ̀. Inú wa dùn pé a gbà yín lálejò lónìí tẹ́sí jẹ́ wa. A sì gbàgbọ́ pé bí a bá tún pè yín lọ́jọ́ mìíràn náà pé ẹ tún dá wa lóhùn. Gbogbo ẹ̀yin èrò wòran pátápátá, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé tẹ́ lórí ọ̀fẹ́ láti máa wò wá, ìránṣẹ́ Ọlọ́run alààyè, ẹni ọ̀wọ̀ Oyètọ́lá Oyètúndé, ìkan nínú àwọn ìjọ Àgùdà wa náà ni àwọn ti wá tí wọ́n sì ti bá wa sọ̀rọ̀ Ọlọ́run dáadáa lónìí.
Lágbára Ọlọ́run sá.
Mo sì gbàgbọ́ pé a ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kọ́ nínú ta wí lónìí. À ń fi ìgbàgbọ́ ìsinsìnyí wé ìgbàgbọ́ ọ̀gbàanì, pé kí ló dé ìgbàgbọ́ òde òní àti ìgbàgbọ́ ọ̀gbàanì, kí ló fà á tí a fi rí gbàgbọ́ bíi ti gbàanì láàrin wa lónìí? Wọ́n sì ti ṣe lálàyé pọ̀pọ̀lọpọ̀ lẹ́ni ọ̀ wọn ò fẹ́ gbàdúrà. Ẹlòmíín sì rèé, kò ní ìbádọ́rẹ̀ tó dán mọ́rán pẹ̀lú Ọlọ́run, ìbáṣepọ̀ tó dára. Wọ́n á di wípé bàbá bá mi rí bàbá lọ́pọ̀lọpọ̀ ń ṣe lónìí. Ọ̀pọ̀lọpọ̀ fúnra ara wọn gan ò lè jókòó kán ka Bíbélì, ọ̀pọ̀lọpọ̀ ò lè jókòó kán ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run fúnra ara wọn. Gbogbo wọ̀nyí náà ni èyí tí wọ́n ti fi kọ́ wa lónìí. Bí ẹ bá sì lóhunkóhun láti bí wá lẹ́yìn ètò, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú móhùnmáwòrán òun náà ní kí ẹ pé. A sì tún fi àkókò yìí náà a tún fi ń pè wá níjà pé à ń retí ìpolówó ọjà yín lórí ètò yìí, kétò yìí lé lórí ọ̀fẹ́ àti máa tẹ̀síwájú. Ẹgbẹ́ ń tẹ̀ ń ṣe ọjà yín, ẹ gbé wá sórí ètò yìí, ẹ fi tiyín, ẹ fi gbé tiwa lárugẹ, káà náà ká fi tiwa ká fi gbé tiyín náà lárugẹ. Bàbá fẹ́ ṣe yìí náà, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi náà ní kí ẹ pè. Bàbá, ẹ bá ń dágbére fún àwọn ọmọ Ọlọ́run ká yọ̀ǹda yín.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run alágbára, a dúpẹ́ lọ́wọ́ rẹ láàárọ̀ yìí.
Ọlọ́run ẹ ṣé. Bàbá, ẹ ṣé o.
Gbogbo àwọn tí ó wà ní tòsí láti gbọ́ ọ̀rọ̀ rẹ láàárọ̀ yìí, Olúwa bá mi bùkún wọn.
Àmín.
Jésù Kristi, mo gbàdúrà, gbogbo ìṣòro tó lè wà nínú ayé yín lónìí, oṣù tá a wà yìí, oṣù àṣepé ni. Ọlọ́run á ṣe tiyín ní àṣepé.
Àmín.
Ìṣòro yín lónìí ó dópin.
Àmín.
Wàhálà yín dópin.
Àmín.
Ìdààmú yín dópin.
Àmín.
Lórúkọ Jésù, nínú ọdún yìí ẹ ò ní rí bànújẹ́.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ àdókè lọ́run náà ń gbà bá máa fi padà dé. Ìyìn rere náà ìní máa gorí afẹ́fẹ́. Ẹ má yí kó ń bẹ́, mo ń padà bọ̀.